Ẹ jẹ́ máa kí n pé ẹ káàsán lápá ibi tó jẹ́ pé ọ̀sán ni, ká kí n pé ẹ káalẹ́ o lápá ibi tó jẹ́ alẹ́. Ẹ kú àmójúbà wa. A sọ fún lánàá pé a tún máa padà wá lénìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àtàwa àti yín ó tún do ní pẹ̀kí, àtúnkóra wa padà lénìí. Ǹjẹ́ tó wá rí bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan tí a fẹ́ bára wa sọ ó ti wà ńlẹ̀ o, ó ti wà ńlẹ̀. Òun náà ni pé justice for Mohbad tá a dúró sí, tá a bá ti rí nǹkan kékeré kan tó tún jáde tó tún yàtọ̀ sí eléyìí tó jẹ́ pé a ti ń gbọ́ tẹ́lẹ̀, dandan ni pé ká tó fi tó yín létí. Gbogbo ẹ̀yin ẹlẹ́dẹ̀ máa pè wá wọlé tó bá di abala tá a ti máa ṣe ojú òpó sílẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀ máa kí láìpẹ́ yìí. Àdùfẹ́ Akéwì máa wọlé láti fi ewì bẹ̀rẹ̀ ètò fún wa. Lẹ́yìn ìgbà náà a máa wá tẹ̀wájú lórí ètò. Ayé gbẹ̀ngbẹ̀, àwọn èèyàn tiẹ̀ ti fún mi ní nǹkan bẹ́ẹ̀ dé.
Ó ti dà bẹ́ẹ̀.
Èèyàn méjì ti sẹ́ndì mọ́tò tiẹ̀ kọ́.
Mọ́tò.
Mo ṣáà jẹ́ pé mọ́tò wa ni.
A lè sọ bí akọ́kọ́rọ́ ló kù ta lọ.
Rárá, in fact wọ́n sẹ́ndì owó ńlá sí mi ni o. Wọ́n á dùn mí, ẹnìkan ni mo mọ̀, but ẹnìkejì ò forúkọ sí i. Àmọ́ lọ́ọ́ mọ̀ wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn méjì tó jẹ́ pé wọ́n láwọn rí i pé ọjọ́ Sunday òun ni birthday mi, náà bá sẹ́ndì owó gbàm. Mo ní à ẹ ṣé o. So mo dúpẹ́ lọ́wọ́ yín, lágbára Ọlọ́run ibi tẹ́ ti mú àtúbọ̀ máa pọ̀ sí i. Mo rí orúkọ ẹnìkan, but ẹnìkejì yẹn mi ò orúkọ wọn, ṣùgbọ́n mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wọn pé wọ́n ṣe o. Ọjọ́ Sunday on the 10th of March òun ni birthday tọ́dọ̀ tèmi. Wọ́n ní làwọn ṣe rò pé káwọn tètè fún mi ní nǹkan birthday yẹn. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ẹni bá fẹ́ fún wa ní nǹkan birthday, kó ní tóun rí dájú wípé ó rọ̀ àwọn lọ́rùn láti ṣe. Ẹni tí ó bá convenient fún mi fẹ́ kẹ́ ẹ ṣe o, bọ̀ tẹ́ bá kàn rí pé ẹ fẹ́ appreciate Ọlọ́run lára wa pókè o pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe, ẹ fẹ́ fi táwọ́ sí wa lórí ètò lásìkò birthday, àbí mo ní ayé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ gan lọ gbogbo àwọn tó ti fún mi ní àwọn méjì ni wàláì tàlà, wọ́n ti fún mi lẹ́bùn birthday, wọ́n dẹ̀ fún mi ní nǹkan tó jẹ́ pé ó múnú mi dùn gan. Ẹ ṣé gan lẹ́ẹ̀kan sí i. Ayé gbọ̀ngbẹ̀, ẹ kí gbogbo àwọn olólùfẹ́ wa kó tó di pé àti Àdùfẹ́ máa wọlé.
Ẹ ṣe ẹ ṣe Aláàjì, kí n tó mọ kí àwọn èèyàn rí pé wọ́n ní ẹ̀yin onísùúrù lọ́lọ́run wa.
Ok.
Torí sùúrù tẹ ní wọ́n ṣe tawọ́ sí ní gọbọi. Ń gbọ́. Torí nígbà tó bá ti ń tawọ́ sáà lórí program báyìí, Aláàjì máa ń sọ pé àwọn ayébọ̀bọ̀ àtàtúfẹ́ nígbà lẹ́ ń tawọ́ sí o.
Máa ń jẹ lọ́ǹchì.
Ẹ tawọ́ sáwà kan jẹ lunch, kan jẹ breakfast, ṣùgbọ́n ní ìsìn tó àṣẹ wọ́n prepare dẹ̀yìn ni.
Ẹ kò tí wàá pọ̀ jù náà, ìbéèyàn méjì náà ni.
Mo mọ wọ́n ẹ ṣe wọ́n ṣe bẹ̀rẹ̀ ní àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Èèyàn méjì ni, but ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn náà lọ́wọ́ méjèèjì yẹn.
Ẹ lálàkọ́kọ́, mo kí gbogbo wa pátápátá pé a kú ojúmọ́, nítorí pé lápá àbìkan báyìí ojú wọ́n ṣe jí. Lápá àbìkan náà sì ni ọwọ́ ọ̀sán la wà báyìí tó rùn tí ń ta jáde.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Lápá àbìkan báyìí ọwọ́ ìyálẹ̀ta la wà, bẹ́ẹ̀ náà ni lápá àbìkan báyìí ọwọ́ alẹ́ la wà. Ṣùgbọ́n lápá ọ̀dọ̀ wa níbí yìí ọwọ́ ọ̀sán la wà la ṣe ń kí pé ẹ káàsán láti bí yìí.
Bẹ́ẹ̀ni. Ẹ káàsán.
Àfi orúkọ náà ọba òkè àfi kí gbogbo wa pátápátá, pàápàá jùlọ gbogbo QH Radio family là ń kí pé a kú Jímọ̀ ọjọ́ tòní, Jímọ̀ olóyin. Ẹ Jímọ̀ eléyìí ló kẹ́yìn tá a fi mú àwẹ̀ ayébọ̀bọ̀ gbàwẹ̀ o, abálájì àbẹ́dímọ́ gbàwẹ̀ ni.
Ah,
Bẹ́ẹ̀ bá ní gbàwẹ̀ yìí ń gbà, bẹ́ẹ̀ bá sì ní mọ́ gbàwẹ̀ òun ní gbàwẹ̀. A kí gbogbo wa pátápátá pé a kú ọjọ́ tòní lágbára Ọlọ́run.
ẹ má jáwọ́, ẹ má jáwọ́ ẹ̀yin o.
Bẹ́ẹ̀
Tẹ́ bá ti promise pé ẹ máa gbà á, ẹ má já o.
a lè dá lójú àlá, a lè dá lójú àlá. A fi eré àtàrà fi kí gbogbo wa pé a kú ọjọ́ tòní lágbára Ọlọ́run. Ọjọ́ tòní kò ní jẹ́ àṣemọ fún gbogbo wa láṣẹ Èdùmàrè, kò ní jọjọ́ tá ò rí mọ́ láṣẹ Èdùmàrè. Ẹ bó tiẹ̀ jẹ́ pé ìwòye ọ̀sẹ̀ tó kọjá báyìí Alhaji ń travel pé àwọn ń lọ sí Qatar.
Ah, òótọ́ mà ní.
Bẹ́ẹ̀ ṣe lọ Qatar táwa sọ kalẹ̀ báyìí, mo tan fóònù gbàrà ni mo rí pé àṣìṣe kọ́ dìrìkú, mo rí pé kọ́lọ́ ń ṣàánú wa.
Ok.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa wà láàyè, àwa láàyè sọ àláyè wa torí pé orí ọ̀fẹ́ náà la rí gbà.
Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ẹ lórúkọ tèmílẹ̀ kan sàbíbọ̀lọ́ alágbàjú sókè mọ̀ sí ayébọ̀bọ̀ náà kì í pé ẹ káàbọ̀ lórí ètò wa ọjọ́ tòní, ètò current affairs àtúnṣe gbèdé bí a ṣe máa ń gbèdé lágbára Ọlọ́run ọba òkè.
A sì máa ń gbé wá.
Ojú òní tí ojú òní ti gbogbo wa.
Àmín, àmín.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Wọ́n sì ní pé ká kí gbogbo àwọn tí wọ́n ti gbọ́n wọ́n fún ọ̀gá wa fún bẹ́ẹ̀dẹ̀ wọn. Ọwọ́ tí wọ́n gán máa ga ju tí ń lọ, kò sí lọ́tọ̀ ẹ̀gbọ́n Fàlàjì. Ọwọ́ tí wọ́n máa ju tí ń lọ nílé iṣẹ́ torí pé ẹ ti bẹ̀rẹ̀ sí ń tawọ́ báyìí, ó ti wá di competition.
Ẹ̀yin náà fẹ́ tawọ́.
So lẹ́ẹ̀kan sí máa tawọ́.
Lẹ́ẹ̀kan sí, akí gbogbo àwọn tí wọ́n
Ẹ wàá lè táwọ́ tó àwọn fans.
Ẹja máa wò bó. Adúgbò lọ́wọ́ pátápátá ògbó ẹ̀ tẹ́ ti fi nǹkan ránṣẹ́ àtẹ̀yìn tó wà lọ́kàn yín tẹ́ ó ṣe pátápátá, ojú òní tí yín lágbọ́dọ̀ náà.
Àmín, àmín, àmín.
tẹ́ ti lówó náà, àbòdì ní tomi olókun, bẹ́ẹ̀ náà ni àbòdì ní tomi ọlọ́sà. Ibi tẹ́ ti mú kò ní í gbẹ.
Àmín o, àmín o.
Iṣẹ́ tẹ́ ń ṣe, ibẹ̀ ò ní í gbẹ o, ibẹ̀ ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Ẹ ṣeun, ṣàdúpẹ́ pé òkun.
Tó Àdùfẹ́ Akéwì, kí a wọlé ká wò pé ìlú wo là ń lọ lọ́tẹ̀ yìí, ìlú wo là ń lọ náà?
Ìgbàjà.
Ìgbàjà. Gbogbo àwọn nǹkan bí ọjà jàjàjàjà yẹn ò ṣáà kí n tán lọ́rọ̀ àwọn Àdùfẹ́ Akéwì. Ok, òye ìjà ló ń gbà yẹn.
Ìgbà ńlá tí ń ṣe bàbá gbọ́nmi gbọ́nmi. Kọ̀ǹkọ̀ tí ń ṣe bàbá gbọ́dọ̀ gbọ́dọ̀. Àdùnfẹ́ mò tún ti dé gẹ́gẹ́ bí sèmi. Ìgbàjá ti yá o. Gbogbo ọmọ gbàjà tí máa ń bẹ̀ nílẹ̀ mọ́ ní ẹ̀ máa sáfìrà ilé àwọn bàbá ẹ̀yìn mò ń mírè. Ìgbàjà mo ní ẹ máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi. Ọmọ ajíbọ̀rọ̀ tó ní ìgbàjà nínú ilé yóò. Ọkọ̀ alákẹ́ o. Òkò alákẹ́ nìyí. Ikú ẹlẹ́rìí o. Ajísọlá ọmọ àjọhùn yọkọ lẹ́nu. Ṣẹ́bọ̀hùn ni wọ́n koríki láwọn bàbá yìí. Ẹsẹ̀ lásẹ̀. Ṣẹ́bọ̀hùn nínú ilé yóò. Ọmọ 80 ẹsẹ̀ ló jẹ́. 80 ẹni dúró. 40 ẹsẹ̀ ló jẹ́. Ìyẹn nínú ilé àwọn bàbá yìí. Ìgbàjà ọmọ àgbàjà lẹ́ o. Ọmọ afọláṣọ̀rọ̀ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Àgbàjá sọ pé òun ò jájá. Ọ̀já bàbá òun nìyí. Wọ́n bá kọjá lọ sí ilé àwọn bàbá ẹ̀yìn nínú ilé ìgbàjà, nínú ilé àwọn bàbá ẹ̀yìn, nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ gangan. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá ti fẹ́ gbọ́ríkì láwọn bàbá ẹ̀yìn, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá yín koríki láwọn bàbá yín ẹ̀kúnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣọjọ́ ìbí, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio.
Bẹ́ẹ̀ni.
Bá a bá ti bá yín koríki ní ọlọ́jọ́ bí tán, á tún máa bá yín kọ́ lọ́jọ́ ìbí lórí rédíò wa.
Ẹ̀yà jẹ́ kí àtúnṣe lè
Gẹ́gẹ́ bá a ti ṣe lánàá báwọn olólùfẹ́ àwa, á tún ṣe bẹ́ẹ̀ lẹ́ni o.
Bẹ́ẹ̀ni.
Àwọn kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti tawọ́ sí CEO wa lórí ọjọ́ bí wọ́n ti ń bọ̀ lọ́nà. Ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú ló máa jẹ́ lágbára Ẹlẹ́dùmarè ọba. Ẹ ò wọ́n nígbà lẹ́tà òfò lórí CEO.
Àmín, àmín.
CEO wa náà ò nígbà lẹ́tà òfò lórí ọmọọṣẹ́ kọ̀ọ̀kan.
Àmín.
Bẹ́ẹ̀ ni wọn ò nígbà lórí QH family pátápátá.
Àmín.
Ìrì ọlá, ìrì ayọ̀, àwọlé tọ̀ ìwà lágbára Ẹlẹ́dùmarè ọba.
Ǹjẹ́ tó bá ní bá rí
Kẹ́wì àdùn sí ilé tí o. Bẹ́ẹ̀ ni Àdùfẹ́ o. Àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí. Àdùfẹ́ alóyin lòun tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni. QH Radio International Center lè
Èmi ṣe ó ti tán. Tó ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí a ṣe ṣàdéhùn fún yín pé ẹ̀yin tẹ́ ẹ bá gbéṣẹ́, ẹ̀yin tẹ́ ẹ bá gbé iṣẹ́ fún Àdùfẹ́ Akéwì, a sọ fún yín pé a máa kí yín ní ọ̀fẹ́ lórí rédíò yìí. A máa bẹ̀rẹ̀ lénìí lágbára Ọlọ́run. Mọ́lùwà kan bẹ tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìkan lára àwọn tó jẹ́ backbone wa ní orí rédíò yìí, Alhaja Hafsat Adéjọkẹ́ Dáúdù, tí wọ́n jẹ́ ọmọ bíbí Owólabí. Wọ́n gbé iṣẹ́ ewì fún Àdùfẹ́ Akéwì lánàá wípé ọjọ́ ìbí àwọn ìní on the 8 ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ ti pé, káwá lóore ọ̀fẹ́ yẹn láti kí ìkan lára wa. Ìyá wa ni wọ́n, alátìlẹ́yìn wa ni wọ́n nílé iṣẹ́ rédíò yìí, Alhaja Hafsat Adéjọkẹ́ Dáúdù ní Owólabí. A kí yín pé ẹ ti ṣe àjọ̀dún ọjọ́ ìbí tọdún yìí, ẹ tún máa ṣe tọdún tó ń bọ̀ nínú ọlá ńlá àti nínú ìdẹ̀ra. Lórúkọ gbogbo wa pátápátá níléeṣẹ́ QH Radio, à ń kí yín pé ìgbà ọdún kó máa jẹ́ ọdún kan. Ọdún náà àsọdùn ní kíní ẹ̀bẹ̀ tẹ kókó tó wà ń bẹ̀ ni pé ẹ̀mí yín máa gùn, ẹ̀ẹ́dẹ̀pẹ̀ láyé. A kí yín olórúkọ ayé bọ̀bọ̀, lórúkọ Àdùfẹ́ Akéwì, DJ Babs J, àti lórúkọ èmi gangan Quadri Hamzat, à ń kí yín Alhaja Hafsat Adéjọkẹ́ Dáúdù ní Owólabí pé àjọ̀dún tọdún ìtẹ́ ṣe tó bá máa di ọdún tó ń bọ̀ á tún dáa jù báyìí lọ. A kí yín tó ayé gbẹ̀gbẹ̀, ẹ̀yin náà ẹ kí Alhaja fúnra yín.
Ẹ fẹnu ara yín kí wọn.
Àti CEO ti kí alájà báyìí. Àdùfẹ́ Akéwì ti fi òwe kí alájà.
Àbí?
CEO náà ti kí alájà. Àwa náà wá kí alájà o wípé ẹ ti ṣọdún eléyìí lágbára Ọlọ́run, ẹ ó ṣe ẹ̀mí ẹ̀mí kò ní báyìí nínú sàárè o.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run ọba òkè, gbogbo àwọn ọmọ yín tẹ́ ti ń rí ohun ẹ̀yẹ wọn lágbára Ọlọ́run, ẹ ò ní jókòó sunkún kẹ máa wo sàárè wọn báyìí láṣẹ Ọlọ́run.
Àmín o, àmín o.
Wọn ò ní bọ́ bàtà bànújẹ́ sínú ilé yín, wọn ò ní bọ́ bàtà bànújẹ́ sínú àná yín lágbára Ọlọ́run.
Àmín.
Alájà Afusat Adéjọkẹ́ Dáúdù ní Owólabí Akéwì láti lè ṣe QH Radio làákí pé happy birthday to you. Ẹ kú ọjọ́ ìbí. Ṣé bọ́dọ̀ lọ́jọ́ ìbí wọn?
Bẹ́ẹ̀ni, èní gangan.
Àkúdà ẹ báyìí ẹni máa ń borí tẹ́ nǹkan dè ní màá sọ pé lọ́jọ́ ìbí rẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ pọ̀ ẹ̀ bẹ́ẹ̀.
Èní gangan ni. Ah, ẹ tún fẹ́ kọrin fún ọ. Ok. Tó ibi tá à ń lọ ni pé ọ̀rọ̀ Wùmí àti àwọn tó ń defend ẹ̀ lórí social media, ibẹ̀ là ń lọ báyìí. Ọ̀nà méjì lọ̀rọ̀ pín sí. Wọ́n ní Wùmí ó ń prepare birthday, ó fẹ́ celebrate birthday àtòun àti Liam. Wọ́n ní wọn àtàwọn tiẹ̀ ní social media, wọ́n ní àwọn apá kan níbẹ̀ wọ́n náà jọ ń prepare pé birthday yẹn máa láàrin nìkan. Bákan náà ni wọ́n sọ pé ibi tó ti ń pín owó fáwọn tó ń support ẹ̀ lórí social media, ó ti link out. Àṣé Wùmí ń fáwọn èèyàn lówó ni. Wọ́n ní per program tí wọ́n bá ṣe fún ló fi sanwó fún wọn. Kìíní yẹn tiẹ̀ shock mi pé ah, pé wọ́n fún àwọn bloggers láti máa fi sọ̀rọ̀ òun dáadáa, pé tó bá ríbi táwọn èèyàn ti ń sọ̀rọ̀ òun pé kó wá ṣe DNA àbí wọ́n béèrè justice, káwọn èèyàn máa dúró kó máa takù wọn pé kó má ṣe. In fact, àwọn Olùwà kan sọ fún mi pé lórí channel wa yìí gangan, wọn láwọn kan máa ń bu wa lórí comment. Mo ní àwa ò kí ń kà àbí rọ́jà ibọ̀, mo ní àwa ò kí ń rí i. Wọn láwọn kan máa ń bu wa gan lórí comment pé ìpè tá à ń ṣe ò dáa. Mo ní àwa ò tiẹ̀ rí rí tọ́lá àwa ò kí ń ka comment. Lédè kan, kí lẹ̀ ní sọ nípa preparation Wùmí fún birthday àti Liam tó náà fẹ́ celebrate? Ẹlẹ́ẹ̀kejì, lórí pínpín tí wọ́n sọ pé ó ń pín owó fáwọn èèyàn, kódà wọ́n sọ fún pé kì í ṣe ẹ̀kan per program ni. Wọ́n wá lówó yẹn ti fẹ́ máa dá ìjà sílẹ̀ láàrin wọn. Kò di méjì. Ẹ̀kẹta ń bẹ̀ ni pé wọ́n ló ti fi sú olóore ẹ̀gbọ́n rẹ̀ tó ń jẹ́ Kàrímọ́. Wọ́n ní ìyẹn náà ti ń ta òun sí pé òun máa jáde fún láìpẹ́, ipe torí Wùmí àti ìyá ẹ̀ wọn móore. Kò jẹ́ bí ọ̀rọ̀ mẹ́ta tá a gbé wá sórí ètò. Mo ní a irú nǹkan ló wá lè ṣe fún ẹ̀gbọ́n rẹ̀ tó ń defend ẹ̀? Wọ́n ní ìyẹn ti jáwọ́. Gbogbo fídíò Mohbad tí yẹn ṣe tó fi support Wùmí, ó ti delete gbogbo ẹ̀. Wọ́n ló wá sọ pé òun padà bọ̀ wá bá Wùmí àti ìyá ẹ̀, pé òun lékun sí wọn, wọ́n sì lè ìjọsùn padà. Kò jẹ́ bí ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ilé ìta gbé wá.
Ẹ ṣé olóòtú. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ilé pátápátá pé a kú àsìkò yìí. Ọ̀rọ̀ tí a gbé wá lówùúrọ̀ yìí olóòtú, lọ́dọ̀ tèmi kì í ṣe ọ̀rọ̀ tí ó jẹ́ ìyàlẹ́nu fún mi àbí tí ó jọ mí lójú.
Ó wá yà kò yà í lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, kò yà mí lẹ́nu, nítorí pé mo rò bóyá nínú ọ̀rọ̀ wa níbí yìí tá a ti jọ sọ àti táwọn callers náà ti wọlé tán sọ, arọ́pọ̀lọpọ̀ tó ti sọ wípé ká tó jókòó another coroner inquest, pé a máa máa ráwọn kankan tó máa ṣẹlẹ̀.
Ok. Ok. Ok.
Bọ̀ kì í ṣe látàrí pé kí ìjókòó má ṣẹlẹ̀ ní àwọn kankan ṣe máa wáyé o, ṣùgbọ́n àwọn kan máa máa wáyé tó jẹ́ pé ó máa máa dàbí àṣírí, ó máa máa dàbí pé a ti ń get into the place, pé a ti mọ ibi tá à ń lọ láwọn kan tá a máa ṣẹlẹ̀.
Ok.
Gbogbo tẹ́ ẹ kàkàlẹ̀ olóòtú one,
Ok.
gbogbo àwọn tó bá wo eré Ṣàwòrò Idẹ níbi tí olóògbé bàbá ti sọ pé yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn.
Ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn àjàntí èlé.
Bẹ́ẹ̀ ni, ibi tọ́rọ̀ èdè báyìí a ti mọ̀ pé ọ̀rọ̀ yóò ní pẹ́ lẹ́yìn. Gbogbo justice tá à ń wá, táwọn kẹjẹ ti sọ débi pé justice yóò lè wá mọ́, àwa ti sọ pé justice yìí lóòótọ́ àti lódodo, àwọn ọlọ́pàá ti fẹ́lẹ̀ wá láwọn ọ̀nà kan àti òmíràn. Tá bá ní ká ka ọ̀nà táwọn ọlọ́pàá ti fẹ́lẹ̀ wá nínú ọ̀rọ̀ Mohbad, ó pọ̀ gan. Èyí tó wá dùn mí bẹ́ẹ̀ jù ni wípé nígbà tí Wùmí bá lè jáde tó lè sọ wípé Òun mọ àwọn tó pa ọkọ, ṣùgbọ́n ẹ̀rù ń bà òun láti sọ̀rọ̀.
Ó pọ̀. Ọkọ ẹ̀dẹ̀ ni.
Ọkọ ẹ̀dẹ̀ ni. Ibẹ̀ ni mo ti mọ̀ pé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ò ṣiṣẹ́. Ibẹ̀ ni màá ti yálò nínú ọ̀rọ̀ DJ Babs J lánàá nígbà tí ẹjọ́ ń fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀, tó sọ wípé tó bá jẹ́ ẹnìkan ló jáde tó á jọmọ gọ́vùnà Lagos State ló kú ni.
Kẹ́nìkan wá sọ pé òun mẹ́ni tó pa o, ṣùgbọ́n
Kẹ́nìkan wá jáde pé òun mẹ́rin tó pa òṣùpá, ẹ̀rù ń bà mí. Ẹni yẹn kò ní tó 20 minutes wọ́n á ti gbé.
yóò bẹ̀rù àlùkìyámọ̀ ni.
Ṣùgbọ́n nígbà tí ẹni bá ti jáde, meanwhile àdèmọ́ gbogbo tó ti ṣẹlẹ̀ kó tó di ọjọ́ tòní, kó tó lè sọ pé báyìí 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 òun máa tó ṣe báyìí báyìí, ṣùgbọ́n ẹ̀rù ló ń bà wọ́n. Àdè rí pé àwọn Lagos State Police Command Chapter àárín nǹkan kan tí wọ́n ṣe sí ọ̀rọ̀ yìí. Tí wọ́n bá jẹ́ ọmọ tó jáde láti lè rè ni, kó tó ń ṣẹlẹ̀ yìí tá kó tó tiẹ̀ ń jáde yóò ní máa ṣẹlẹ̀ olóòtú. Kò dìgbà tá a bá tó sọ pé Wùmí ò jáde láti lè rè ká tó mọ̀ pé kò jáde láti lè rè. Inú mi dùn pé ẹni kó ti ń plan birthday, ó fẹ́ ṣe birthday. Irú birthday ẹ tí máa mójó tó ṣe birthday ni màá sọ wọ́n lọ́fẹ̀ẹ́ lérí pé ká máa kí ká máa ṣépè fún èpè ní kankan kan fi kéwì. Tó bá dẹ̀ pọ̀ sí òpá ṣe program ìjọ yẹn, màá máa rọ́ èpè fún ni.
Káyà bá fètò yọ náà.
Káyà má ṣètò ní òkè ẹ̀dẹ̀ má pè mí sórí ètò torí àlàjì ìjọ ni màá ṣẹ́yìn máa táwọ́ èpè sí àlàjì. Nítorí kí ni ọkọ tẹ́ ẹjọ́ bímọ òkè lábàjọ́ sẹ́kẹ́ boyfriend ni nǹkan kan ti jọ dà yín pọ̀ tó jẹ́ pé ẹ̀jẹ̀ ẹjọ́ bí ọmọ fine, bóyá Olúwa lọ bóyá òun kọ́ bọ̀ for now.
Ó ṣàtì ti sọ fún kó tó kú ipò ló ní
Ipe ẹjọ́ bímọ, DNA ló máa jẹ́ ká mọ̀ pé òun ló lọ ọmọ àbọ̀ nǹkan bọ̀ for now.
àbọ̀ nǹkan.
Tí o bá tó bá ti àjẹ́ pé òun ló ti á lọ ọmọ, ẹ ti jọ gbé pọ̀, ẹ ti jọ sùn, ẹ ti jọ jẹ, ẹ ti jọ ní nǹkan kan pọ̀ rí. Kò sí bó ṣe lè jẹ́ ẹ ti jọ lájọṣepọ̀ rí, ara ti jọ kan ara rí. Kí wá ló wá le tó bẹ̀ wípé Mohbad lè wà nínú fíríjì wọn àti ìsín. Tó bá ti àjẹ́ pé wọ́n ti sín gan, tó bá jẹ́ pé wọ́n ti sín gan, kò máa plan kò tiẹ̀ fẹ́ ṣe birthday, ó fẹ́ ṣe birthday party.
Ó tọ́dún mélòó tó ti kú? Ó tọ́dún mélòó tó ti kú?
Ká tó wá sọ pé wọn àti ẹ̀ tí wàá sin òkú Mohbad wà nù fíríjì.
Ẹjọ́ sì wà lórí ẹ̀.
Òkú ẹ̀ tá à ń sọ wà nù fíríjì, ó dẹ̀ plan birthday party. Birthday party tó ń plan, báwo lára ya Mohbad wo ṣe rí? Kò ní yá mi lẹ́nu pé ya Mohbad gan máa lọ jókòó sí birthday yẹn.
Dandan nìyẹn, àwọn máa lò gèlè tí wọn dandan ni wọ́n máa lọ.
Wùmí plan birthday party, bẹ́ẹ̀ ya Wùmí náà dẹ̀ wà ń bẹ́, àwọn òbí ẹ̀ wà ń bẹ́, àwọn family ẹ̀ wà ń bẹ́, tí wọ́n lè pè jókòó pé wá àà ní tó fẹ́ ṣe ó kú díẹ̀ káàtó. So Wùmí fi yé wa pé ẹ̀ tó kú ni tiẹ̀ gbé, ẹ̀ tó kú ti kú nìyẹn. Kò yà wá lẹ́nu láti day one tí Wùmí yóò jáde láti jẹ́ ká mọ̀ bóyá ikú Mohbad ṣe jẹ́. Ìtàdé ń dúró lórí fún ni pé kí ló pa Mohbad tó wà ń bẹ́. Àwọn ò sọ pé ìwọ ló pa Mohbad.
Simple question.
Ìwọ sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad inú ilé, torí ẹjọ́ wà ń bẹ̀ ni.
Ó tán.
Ìwọ náà ló dẹ̀ sọ pé àwọn tẹ̀jọ́ wà nílé 1 to 15 lọ.
Dẹ̀sán tó ṣẹlẹ̀ fún wa.
Sọ jẹ́ ká mọ̀ tó pa Mohbad. Ohun tá à ń dúró lé lórí ni ẹ̀kúṣẹ́ tó sọ pé ìwọ ló pa Mohbad. Ìwọ ló ń fọ̀rọ̀ sí rẹ lẹ́nu pé wọ́n ní ìwọ ló pa Mohbad. Kò sẹ́ni tó jáde tó ní ìwọ ló pa wọn up till now. Kò sẹ́ni tó sọ pé ìwọ ni, ṣùgbọ́n ó lò wà nulẹ̀ pé jẹ́ ká mọ̀ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad.
Irú ikú wo ló kú? Kí ló pa á?
Ṣùgbọ́n èyí tí wàá fi ṣe bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tó ń mú jáde, ọ̀tọ̀ làwọn tó ń parọ́ mọ́. Ó fi gbàgbé parọ́ mọ́ Prime Boy, ó ní Prime Boy ló pa Mohbad. Torí pé o ti mọ̀ pé Prime Boy lè jáde nù sẹ́, ṣùgbọ́n Ọlọ́run dojú tì ọ́, Ọlọ́run dojú tì àwọn tí wọ́n tì mọ́ bẹ́ẹ̀. Ọlọ́run fọwọ́ agbára wọn hàn lórí Prime Boy, torí tí Prime Boy bá gbàbẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ ó gbà pé ó lè jẹ́ pé Prime Boy ní tòótọ́.
Àwa ní àbí ẹ̀san yẹn àbùkù ló lọ.
A dẹ̀ sọ nígbà yẹn pé olóòtú bẹ́ẹ̀ ni lèmi náà sọ pé ẹ má jà gbàgbé o, kámẹ́jà tọrọ jẹ́ pé Mohbad arúgbó ti kú ni, Mohbad ò sùn o.
Mohbad ò sùn.
Mohbad ò sùn níbikíbi tó bá wà báyìí, kò ní sinmi níbi tó wà nítorí pé wọn àti ìsìn. Spirit Mohbad ń jà kiri, gbogbo ẹ̀ là ń rí báyìí. Ẹ̀gbọ́n Wùmí, wọ́n ti ń kọ̀yìn sí Wùmí báyìí, ìjà ti dé láàrin àwọn méjèèjì.
Àbí?
Àti ìyá Wùmí, wọ́n ní wọn àmúre, ìjà ti ń dé.
Bẹ́ẹ̀ni. Ó lóun lékun sí wọn, ejò náà lè padà.
Spirit Mohbad ti bẹ́ sáàrin wọn, èdè àìyedè yóò máa wáyé láàrin gbogbo wọn.
Yóò mọ̀ wáyé.
Àwọn tó jẹ́ followers Wùmí àtàwọn tó ń sanwó fún, àwọn tẹ̀ ń kó tẹ̀ ń sanwó fún ẹ̀fẹ́ kó tẹ̀ wá sanwó fèmí náà.
Kò ní fẹ́ fún yín lówó.
Nígbà tí ìmàlẹ́ máa sanwó fáwọn èèyàn, kán máa pariwo lórí social media, kán máa bombard àwọn èèyàn. Ebi wọn làwọn tó jẹ́ pé tí bàbá Mohbad bá ti sọ̀rọ̀ báyìí, wọ́n á ti há mú, wọ́n á ti máa ṣépè, wọ́n á ti máa ṣètò.
Wọ́n á àtàkẹ́ ni. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwa ti mọ̀ láti ilẹ̀ kó tó sọ̀rọ̀ jáde pé Wùmí ń sanwó fún wọn ni. Inú wa dẹ̀ dùn pé gbogbo àtàwọn sọ́pọ́tì bàbá Mohbad. Bàbá Mohbad ò sanwó fẹ́ni kankan o.
Kò sanwó fún yẹn o.
Bàbá Mohbad ò fẹ́ nìkankan lówó, ṣùgbọ́n látàrí pé a rí ọwọ́ ìfẹ́ tí bàbá Mohbad ní sí ọmọ ìgbà tó wà láyé, nígbà tí ọmọ yẹn tún kú tán, lọ́pọ̀lọpọ̀ ṣe dìde sí bàbá Mohbad.
Ìyẹn ló ta wá lára.
Kì í dẹ̀ ṣe torí pé adédé dìde, ọ̀rọ̀ tí Mohbad ti sọ sílẹ̀ kó tó kú ló padà ṣẹlẹ̀ wípé àwọn ẹbí òun ó dìde.
Àwọn ẹbí òun ó dìde.
Ṣùgbọ́n bí tí Wùmí ti gbàgbé ni pé òun rò bóyá pé àwọn ẹbí òun ló fẹ́ dìde.
A wá rò pé
Sójú bàbá ẹ̀ tó ń ṣe kápẹ́ńtà lọ ní àbíkẹ́ tó wà níbi tó wà táwọn lè fowó control.
ó tán. Irú tí ẹ̀kọ́ á nìkan gbẹnu sọ̀rọ̀ ni.
Owó náà wà ní aláàjì tí bàbá jáde ń gbà yẹn.
Ibi tó ń fọkàn sí nìyẹn.
Tí wọ́n fún bàbá ní ₦2 million, bàbá ò lọ jókòó síbi kan.
Ṣé tiẹ̀ pé òun ò lérò pé wọ́n lè dìde, á rò pé carpenter for that matter.
Bẹ́ẹ̀ kápẹ́ńtà wípé mo ló fẹ́ gbà èdè ká fún wọn.
Ó dẹ̀ ti mọ irú ìyá tí mo bá dì ní pé ṣé ìyá tẹ̀gbọ́n
Bẹ́ẹ̀ ni wípé alátẹnujẹ, bẹ́ẹ̀ ni lóun mọ ọ̀nà tí Mohbad sọ pé àwọn ẹbí òun ó dìde sóhun.
máa kàn fún ní ráìsì pé màmá yìí jókòó síbẹ̀ yẹn. Millions of people wá dìde.
Olóòtú, ibi tọ́rọ̀ ń lọ yìí, ọ̀tọ̀ létà tún gbọ́ lónìí, ọ̀tọ̀ létà tún máa gbọ́ torí nǹkan máa bẹ́ sílẹ̀ láàrin àwọn Wùmí àtẹ̀gbọ́n rẹ̀.
Wọ́n lẹ́gbẹ̀ẹ́ ló ń padà bọ̀ ipe kò mórí ọmọ játijàti.
Olóòtú, nǹkan máa bẹ́ sílẹ̀ látàrí pé àìmọye nǹkan àṣírí tí Wùmí ò ti sọ fẹ́ gbẹ́n. Ó dẹ̀ ń bo Wùmí látàrí pé ọmọ ìyá mi ni, wọ́n jẹ́ kí n lé síta.
Ókè. Àwa máa tó ṣe fún un.
Wùmí ò ṣe kankan fẹ́ gbẹ́ o. Olóòtú, spirit Mohbad ló ń jà, spirit Mohbad ló ń torment wọn.
Kò ṣe kankan.
Spirit Mohbad ò jẹ́ kẹ́gbọ́n Wùmí sinmi. Spirit Mohbad ò jẹ́ kí Wùmí sinmi ló ṣe jáde tó sọ wípé òun mọ àwọn tó pọ̀ ọkọ̀, ṣùgbọ́n ẹ̀rù wọn bá wọn láti sọ.
Òun mọ àwọn tó pa á.
Ebi kò sẹ́ni tó tọ́ ọ̀bọ̀ lẹ́nu tó fi lóun mọ àwọn tó pa, kò ní sẹ́ni tí ó tọ́ ọ̀bọ̀ lẹ́nu tí ó fi mú result DNA jáde. Bẹ́ẹ̀ ni, kò ní sẹ́ni tí ó tọ́ ọ̀bọ̀ lẹ́nu láti mú result DNA jáde.
Wọn ní tọ́ bọ̀ lẹ́nu.
Obìnrin mélòó ló ń bá ọkọ lọ sí show tó fi jẹ́ pé ìwọ bá Mohbad lọ sí show, tí show tó bá Mohbad lọ́jọ́ yẹn, ó náà ní òfin ara ẹ̀ sọ. Wùmí ti ní plan fún show tó lọ́jọ́ yẹn.
Wọ́n dẹ̀ ní kó bá lọ sí sóòrì.
Kò bá lọ sí show rí, ṣùgbọ́n níjọ́ yẹn mo ṣe sọ fún Alhaji, a ṣe program kan ti pẹ́ o, a ṣe program kan láti ẹ̀, mo ní Alhaji, mo ní ìgbà tí Mohbad ti invite Prime Boy wá sílé, ó láwọn kankan tí Mohbad bá Prime Boy sọ tí Wùmí ò jìnnà sí wọn nínú ilé.
Ó bá lọ. Ok.
Ṣùgbọ́n látàrí pé kò lè open up tán nínú ilé fún ló mọ̀ pé táwọn bá dé show,
Ok.
ìgbà táwọn bá wà ní backstage tó bá ń prepare fún show, lòun máa narrate gbogbo tó fẹ́ sọ fún Prime Boy, ló ṣe invite ẹ̀ wá.
Wùmí dẹ̀ tó tẹ̀lé wọn lọ sí ṣóò.
Torí pé Wùmí ó fẹ́ accomplish gbogbo ohun tó bẹ̀rẹ̀ ló ṣe tẹ̀lé wọn lọ sí show. Show tó tẹ̀lé wọn lọ kò jẹ́ kí Mohbad ráàyè Prime Boy láti ṣe ṣàlàyé gbogbo tó fẹ́ ṣàlàyé fún Prime Boy.
Ok.
Ṣùgbọ́n nínú ilé tó wà, ó ti ṣàlàyé àwọn kankan fún Prime Boy, ó ti bẹ̀rẹ̀ starting
Wùmí dẹ̀ mọ̀ pé Wùmí dẹ̀ mọ̀ pé wọ́n.
yẹn ní Prime Boy dìímù pé tí ò tí ì sọ dì sí i tó wà tí Wùmí tó fojú kojú lòun àtó bẹ́ speaker rọ̀ jáde.
Ok.
Bí game yẹn ṣe lọ nìyẹn. Ó ti láwọn kan tí Mohbad ẹ jẹ́ ká àwọn orin tó ti kọ náà, ó ti sọ àwọn ọ̀rọ̀ àṣírí sínú orin náà.
Tó ti sọ fún Prime Boy.
Bó ti láwọn òkè, àwọn ọlọ́pàá jáde, wọ́n sọ pé CCTV camera ò ṣiṣẹ́, but Prime Boy jẹ́ ká mọ̀ pé Mohbad fix CCTV camera tó dẹ̀ fi hàn pé òun ti fix camera. Ẹ̀rọ bí táwọn ọlọ́pàá ti ń fail wa. Àwọn ọlọ́pàá tó yẹ ká máa dáàbò bò wá, àwọn gan ni wọ́n ń pa wá. Kọ́là kan sọ lánàá pé àwọn prefer Àmọ̀tẹ́kùn ju ọlọ́pàá gan lọ,
Ọlọ́run.
torí pé wọ́n ó níbi tó ti rí tí àwọn Àmọ̀tẹ́kùn ti save àwọn rí, tó ti save life àwọn èèyàn rí. Ṣùgbọ́n kàkà tí ọlọ́pàá Nàìjíríà tí wọ́n fi save life rẹ̀, ọlọ́pàá Nàìjíríà wọn àkọ́kọ́ gba 5,000 kan fi waste life èèyàn lọ. Ohun tó mú Prime Boy dúró, tí Prime bá lọ sọ̀rọ̀ yẹn ní ìsìn, ọ̀rọ̀ yẹn lè máa ní value mọ́ ní òun ṣe sọ láti joy.
Ok.
Ó ló ṣe fẹ́ confront Wùmí sọ, Wùmí dẹ̀ ti mọ̀, Wùmí ti fẹ́ tí kó àwọn ọ̀rọ̀ kankan nínú ilé, òun ló ṣe bá wọn lọ sí show ní ọjọ́ yẹn.
Ló ṣe bá wọn lọ.
Ló ṣe bá wọn lọ sí show tó gbọ́mọ 4 months dání lọ sí show lọ́jọ́ yẹn, kò jẹ́ kí Mohbad accomplish ọ̀rọ̀ tó ń bá Prime Boy sọ. Gbogbo tí wọ́n sọ pé Wùmí gan jókòó sínú mọ́tò ńgbà tí Mohbad lọ perform, mo mọ̀ aṣọ ẹ̀ pé Wùmí wà ní backstage kí Mohbad tó lọ perform.
Láti máa tẹ̀lé kó.
Láti máa tẹ̀lé Mohbad, láti máa jẹ́ kí Mohbad ní Prime Boy discuss pẹ̀lú ẹ̀. Torí at the end of the day, after show ní Prime Boy ti fi wọ́n sílẹ̀, táwọn ti move lọ, tó ti move on. Ibẹ̀ láti mọ̀ wípé nǹkan kan wà tí Wùmí wá ó fi ń fi rọ́, ó fi ń gáìdà rẹ̀ láti má jẹ́ kí Prime Boy rójú ráàyà rẹ̀ láti wá sọ tẹnu ẹ̀ jáde.
Ló fi sọ́gbà ipá àdúrà tí ó ládùúrà.
Ó sọ pé àdúrà wípé àdúrà ń rí Prime Boy fín, wípé Prime Boy dẹ̀ ń sọ fún Mohbad pé àbúrò ẹ̀ ń rí mi fín, òde sọ̀rọ̀ tó fàjà lára wọn méje tó fàjà láàrin wọn. Bọ̀ títí dòní, gbogbo ọ̀rọ̀ tí Prime Boy ti sọ, so far so good, kò tí ì sọmọ́rọ̀ rí.
Tó ló ti sọ̀rọ̀ gan. Tó ló ti sọ̀rọ̀ tó pọ̀, kò dẹ̀ tí ì sọmọ́rọ̀.
Kò sọmọ́rọ̀ rí pé àdúrà bú òun. Meanwhile, Prime Boy, àdúrà àti Mohbad, wọ́n jọ dàgbà láti kékeré ni.
Ládùúgbò.
Wọ́n dẹ̀ mọ̀ báwọn ṣe jọ ń ṣe. Ebi Wùmí ló sọ fún wa pé Mohbad ó sọ̀kalẹ̀ nu mọ́tò, ó ní kí Prime Boy sọ̀kalẹ̀. Prime Boy down, ó wọ́ Prime Boy sọ̀kalẹ̀, wọ́n ń jà. Ipe tó ti fẹ́ gbá Prime Boy lẹ́sẹ̀, ó gbá mọ́tò lẹ́sẹ̀. Mọ́tò tó wà náà ti sìn ààrí mọ́tò, dírẹ́bà tó wa mọ́tò ààrí wọn, dírẹ́bà tó wa mọ́tò nowhere to be found, mọ́tò ìjọ ẹ̀ ààrí. Ìgbà tí Prime Boy tó wá jáde tó sọ fún wa pé òun àti Mohbad àwọn ò já o, ebá àwọn sójà wà ń bẹ̀, Starboy àti èèyàn ṣáà lè máa ja olóòtú káwọn sójà máa wòran. Starboy tó ṣe pẹ̀fọ́ọ̀mù tán, kò possible, àwọn security máa guide ẹ̀.
Kò possible. Bẹ́ẹ̀ni, torí star star ni.
Ṣùgbọ́n Wùmí ò nà tán fún wa ní gbogbo ohun tó ṣẹlẹ̀. Ó ṣàn wá wọn rọ kó fi attack Prime Boy kí Prime Boy fi lè jáde ní sale. Tọ́ta Prime Boy bá ti gbàbẹ̀ lọ ni, a máa find it difficult láti rí ojútùú ọ̀rọ̀. Tí Wùmí ò bá jẹ́wọ́, Spending àti Prime Boy wọ́n máa sọ ohun tó ṣẹlẹ̀.
Spending náà dẹ̀ ready.
Nítorí pé nígbà tí Mohbad kú tí Spending débẹ̀, á ti láwọn nǹkan kan tá a ti gbọ́, á ti láwọn nǹkan kan tá a ti gbọ́ tó náà fi dákẹ́ wípé ìjọ tọ̀rọ̀ bá tó ojú ọ̀rọ̀ ló tó máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká bi ara léèrè, kí ló dé tí Wùmí ń sanwó fáwọn èèyàn lórí social media láti máa support òun àti láti máa bombard àwọn tó bá wà against òun? Tí ìbá ṣe pé ó ti ní nǹkan burúkú tó ti ṣe, tí ìbá ṣe pé ó ní nǹkan burúkú nínú kọ́bọ̀dẹ̀ tó fi pamọ́ sí. Ohun tó ṣe ní láàánú jù ni pé òkú Mohbad wà ní mọ́ṣúárì, Wùmí plan birthday láti ṣe.
Ìyàlẹ́nu ńlá ló jẹ́.
Àwọn kan ládẹ̀ lọ sí birthday tí wọ́n lọ jókòó ipa wọn celebrate Wùmí tó ń ṣe birthday. Meanwhile, ẹ tẹ́ ẹjọ́ pè lọ́kọ́ tó ó wà nínú fridge.
Ó dàbí ọ̀rọ̀ ìyá ìtẹ́ sọ ìyá Mohbad ìpè káàtì ẹ̀ máa wo dandan nígbà ìyá Mohbad máa lọ náà. For sure.
Ìyá Mohbad kò ní yà wá lẹ́nu, olóòtú.
Ìyá Mohbad máa lọ náà, wọ́n máa lọ ṣẹ̀gbẹ́ pàdé Wùmí làwọn.
Torí àwẹ̀ pé ẹni tó kúkú ti kú.
Ìyá Mohbad máa lọ.
Ṣé bí Wùmí ti pe bàbá Mohbad lẹ́jọ́, inú mi dùn fọ́rọ̀ mọ́ tí màmá sọ lánàá pé inú àwọn dùn ipò pé bàbá Mohbad lẹ́jọ́.
Wọ́n ló máa jẹ́ kí ẹjọ́ ó yá ni.
Ibẹ̀ làṣírí á ti máa tú. Àwọn kan á dìde tó wá sọ pé àà, Wùmí tàdọ́jọ́ wà mẹ́ta ọmọ tó ṣẹlẹ̀, ó tún pe bàbá ọmọ lẹ́jọ́. Bàbá tó yẹ kó o máa kẹ́, kó o máa pọ́nlé nígbà tó ọmọ ẹ ti kú tán.
Ó tún ṣe dèyẹn tá à ń pè lẹ́jọ́.
Òtún adé tó ń pè lẹ́jọ́, ṣé òun múnu bàbá yẹn dùn ní àbóǹ jẹ́ kí bàbá yẹn regret pé ó wá jókòó bá tí òun fi ọmọ tọ́jọ́ fún wọn fúnra yín jọ yẹn? Òun jẹ́ kí bàbá yẹn regret, òun jẹ́ kí bàbá yẹn regret ọjọ́ tí ó jókòó tẹjọ́ ń fi òkà introduction ní abẹ́ engagement síra yín lọ́wọ́ ni. Bí Wùmí fẹ́, bí Wùmí kọ̀, àṣírí mi ò ní pẹ́ tú, Aláàjì.
Ó fẹ́ ó kọ̀.
Ẹ tó bá wù kó bu alábẹ́ comment section wa. Òótọ́ ọ̀rọ̀ korò.
Àmẹ́yọkọ ni.
Ojú wa ò fọ́nà ẹ ti wò di pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Fine, a máa ní ìlànà, a máa sọ àní Wùmí ló pa Mohbad, ṣùgbọ́n kí ló pa Mohbad? Inú ilé ló wà tó ló ń ṣe ráìsì lọ́wọ́.
Inú ilé ni o.
Kí ló pa Mohbad inú ilé tó wà? Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Ìwọ ló wá ń jáde tó ń sọ̀rọ̀ nísìn. Kò sí nǹkan tí Wùmí lè sọ nísìn títí dìgbà tí coroner inquest máa fi sit down. O ò lè distract wa láéláé. Wùmí ò lè distract wa ipe ìwọ ló yẹ kó máa jáde kó máa sọ̀rọ̀, ẹ tó bá dákẹ́, irọ́ ni.
Ó dákẹ́ ni o, ó sọ̀rọ̀, ó pariwo ni. Wùmí ò lè distract wa because a ti focus lórí pé kí ló pa Mohbad, simple as ABC. Àmọ́ ẹgbẹ́ tó bá jáde, tó bá sọ̀rọ̀ náà, irọ́ ni wàá pa fún wa. O ti ń parọ́ rẹ̀ ní pé ẹ òun ṣe ráìsì lọ́wọ́. Ìgbà tí nọ́ọ̀sì fún lábẹ́rẹ́ kìíní, ìwọ ò sí ń bẹ̀. Ìgbà tí nọ́ọ̀sì fún lábẹ́rẹ́ kejì ni wọ́n yọjú sí i. Ìwọ̀n tó ní kan tí nọ́ọ̀sì ń sọ pé pàtó ń dé, ó ti wà lifeless nílẹ̀ ẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó tún yá, ó lẹ̀ tún ń damílẹ̀ lórí.
Ó ní lẹ́nìkan máa dàbí sí lórí.
Wípé kí ló tẹ̀ ń damílẹ̀ lórí, òun nẹ́nìkẹ́ má damílẹ̀ lórí.
Ǹjẹ́ kí náà sọ wọ́n ní bọ́ọ̀ ṣe máa ń dà sí lórí nìyẹn.
Ẹ ti parí iṣẹ́ yìí kẹ́ ẹ tó pe nọ́ọ̀sì. Kí ló dé, olóòtú? Àwọn kẹ́kọ̀ọ́ àtàbíra wa o. Nọ́ọ̀sì Mohbad, ó yẹ kẹ́ invite ẹ̀, ṣùgbọ́n ta ló fẹ́ invite ẹ̀ nígbà táwọn ọlọ́pàá òṣìṣẹ́ wọn?
Ẹni 10 minutes.
Nígbà táwọn ọlọ́pàá òṣìṣẹ́ wọn, ó yẹ kẹ́ invite nọ́ọ̀sì Mohbad. Níbo ni nọ́ọ̀sì Mohbad wà ǹjọ́ yẹn? Níbo ni nọ́ọ̀sì Mohbad wà ǹjọ́ yẹn? Nítorí pé Mohbad ara rẹ̀ mọ́ ìpè gbogbo àwọn tó wà pẹ̀lú wọn ti gbàbọ̀dé fóun ló ṣe ń sọ fún yẹ kí yẹ má lọ chọ́ọ̀chì ǹjọ́ yẹn. Ǹjẹ́ àmọ̀ bóyá nọ́ọ̀sì kan ti gbàbọ̀dé? Ǹjẹ́ àmọ̀ bóyá Wùmí kan ti parí iṣẹ́ pẹ̀lú nọ́ọ̀sì? Torí kò sí tó lè ṣẹlẹ̀ Nàìjíríà o.
Kò sí tí ò lè ṣẹlẹ̀.
Èló ni nọ́ọ̀sì ń gbà? Tó bá fún nọ́ọ̀sì ₦5 million ńkọ́?
Ah,
Ìgbọ́ báyìí o máa wà o sí lára.
Nọ́ọ̀sì tó ń ṣe lọ́sibítù gan-an.
Ǹjẹ́ àmọ̀ bóyá Mohbad gan pe nọ́ọ̀sì ńjọ́ yẹn torí Mohbad ti kú?
Àwọn ìdí wa sọ̀rọ̀ kan, wọ́n ní wọ́n lọ ẹ̀ka wá nọ́ọ̀sì Mohbad fúnra rẹ̀ kan.
Ǹjẹ́ àmọ̀ bóyá Mohbad pe nọ́ọ̀sì ẹ̀ gan ńjọ́ yẹn tó lóun ò sí lára?
Wọ́n ní bí wọ́n dẹ̀ wà lára di.
Ó pè kó pé o, bí Wùmí ò sọ àwọn àdúrà gbogbo wọn á sọ, ó dẹ̀ wà lára. Kí ló dé tó fi pe Spending pé kó pe nọ́ọ̀sì fáwọn? Míwàá wọ́n ní Spending ló tún pe nọ́ọ̀sì fáwọn. Ìgbà tí ẹ máa sọ̀rọ̀, ó lóun ṣe nọ́mbà nọ́ọ̀sì sí wọn níbí.
Ah, ó mà ga o, ó mà ga o.
Bẹ́ẹ̀ Bóyá wọ́n pè, bóyá wọ́n pè, òun ò mọ̀.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa tẹ́ wà lórí ìlà, tẹ́ bá ti fẹ́ pè wọlé, ẹ kọ́kọ́ bá wa kí Alájà Dáúdù, ẹ bá wa kí wọn happy birthday. Ìkan lára wa ni wọ́n o. Níta afẹ́kẹ́ kọ́kọ́ ṣe, tẹ́ bá ti wọlé sórí ètò, ẹ kọ́kọ́ kí Alájà Dáúdù, kẹ́ bá wa kí wọn fún ọjọ́ ìbí tí wọ́n ṣe lénìí. A ti ṣe ojú òpó lẹ̀ báyìí fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ fẹ́ bá wa dá sí i lórí ọ̀rọ̀ tí wọ́n sọ pé Wùmí ó ń prepare láti ṣe birthday, àti lórí pínpín tí wọ́n ló ń pín owó fún àwọn tó ń defend ẹ̀. Wọ́n ní pàṣẹ ni o.
Bẹ́ẹ̀ni, every show báyìí, wọ́n ń gbówó lẹ̀ fún wọn.
Wọ́n ní
Every show báyìí, kàbí tí owó ló
Wọ́n ní bó bá ṣe mọ ìbúbú tó.
Báwọn olólùfẹ́ wa bó ṣe ń tawọ́ sáwa ló náà wà ń tawọ́ sáwa báyìí.
Bó ṣe- Tó, hello.
Lásán àlàbí.
Ẹ ṣe ń sà, ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ bá wa dá sí i, Mr. Oríyọmí.
Àti àlàbí. Hello.
Agbọ́yìn sà, ẹ máa bọ̀rọ̀ bọ̀.
Tí wọn àti wọn kó ọjọ́ òbí ojú ọdún ọdún kan.
Àmì, àmì.
Ẹlẹ́ẹ̀kí.
Àti Alájà Dàúdù àbí kílẹ̀ forúkọ wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti gbórúkọ wọn tẹ́lẹ̀, Alájà Dáúdù, Alájà Dáúdù, Dáúdù, Dáúdù.
Ọdún ọdún kan.
Àmín.
Wọ́n ṣe ilé wọn wá ṣẹ̀mí o.
Àmín, àmín.
Wọn ní ṣe tó ń bọ̀ nínú àìsàn ọ̀rọ̀ ní ṣe sáré.
Àmín o. Àmín o.
Owó àlékún ọmọ, àlékún àlàáfíà.
Àmín o, àmín.
Àmì.
Ẹ bá wa dá sí i.
Àti ẹ̀yìn náà, àyíkọ́kọ́ kí gbogbo ara lè.
Ok o.
Má jẹ́ fáìn.
Ok o, ok o.
Ayé ìgbàgbà akínyìn o, àti àdùfẹ́. Àwọn ẹ rántí láti kọ́kọ́ yín ṣe oúnjẹ ọ̀sán o, Mr. Abdullahi.
Mo ti gbọ́ sà.
Mr. Abdullahi la wúyè fún yín o, girama ẹ jọ, ẹ má fi àgbà rẹ Mr. Abdullahi jẹ o. A dẹ̀ kí Alhaji kan tó mọ̀ ọ̀tá sùn.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun sà.
Ọ̀rọ̀ tí mi fẹ́ dá sí lọ́sàn-án yẹn, ibi nọ́ọ̀sì ẹni fẹ́ gbà wọlé.
Ẹ ṣeun.
Fẹ́rí ọ̀rọ̀ tí ayébọ̀bọ̀ sọ, mo fẹ́ kí wọn lẹ́yìn. Spending tí wọ́n ní ó send number nurse. Mo fẹ́ wo afẹ́ kájọ fojú wo time range tí Mohbad kan ló ṣaláìsí, tí wọ́n fi pe nurse, tí wọ́n fi send number, tí wọ́n fi embalm, tí wọ́n fi sí. Now, èmi sọ pé spending ló pe nurse fáwọn.
Ẹnì ní Wùnmí pé òun dẹ̀ send number nọ́ọ̀sì sí wọn. Ṣé ọjọ́ Tuesday tán declare pé Mohbad kú yẹn? Ṣé ọjọ́ Tuesday yẹn náà ni Spending send number nurse? Ọjọ́ yẹn náà ni nọ́ọ̀sì dé láti Kútọ́nù, because tó bá ń rojọ́ kọ́mọ ẹni tó mẹjọ́ gbọ́ tó wà o.
Bẹ́ẹ̀ni.
Because wọ́n nígbà tí wọ́n kọ́kọ́ pe nurse tó sọ pé òun ò sí around, pé òun wà Kútọ́nù. Now, ṣé that same Tuesday náà ni nurse ti Kútọ́nù dé? That same Tuesday náà ló fún lábẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
That same Tuesday náà Mohbad ṣaláìsí. So ká máa di àwọn ọ̀rọ̀ yẹn o. Ọ̀rọ̀ yẹn, Spending náà ní much láti tọ̀mọ́lẹ̀ sí níbi ọ̀rọ̀ nọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Níbi ọ̀rọ̀ nọ́ọ̀sì, ó ní púpọ̀ láti sọ. Òun àti nọ́ọ̀sì Fèyíṣará, wọ́n ní púpọ̀ láti sọ nínú ilé yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nọ́ọ̀sì tí Mohbad lò gbọ̀gbọ̀gbọ̀gbọ̀gbọ̀gbọ̀. Nítorí mo ṣe sọ pé ṣe rí fóònù Mohbad kìíní àti kejì, fóònù Wùnmí, Àdúrà, Dàrúsà àti DJ Bami, pẹ̀lú fóònù ya Mohbad àti fóònù Sam Larry, if possible Naira Marley. Ṣe rí àwọn fóònù ọbí mẹ́fà tí mo dárúkọ yẹn, wọ́n ní ìdí fóònù gbogbo wọn ṣe thorough investigation ní
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
network provider tí oníkálukú wọn ń lò.
Ok.
Kíní láti ọjọ́ ogunjọ́ bíi ọ̀sẹ̀ kan tí gbàgbọ́ láìsí, gbogbo conversation tó ń wọlé tó ń jáde lórí fóònù yẹn, òun ló máa fojú ọ̀rọ̀ yìí hàn. Bóyá Mohbad pé lágbájá o, bóyá Wùnmí pé lágbájá o, kóun ló wọlé, kóun ló jáde lórí incident Mohbad yìí, everything máa hàn. Because kò sẹ́tọ́ máa ní kó wá rojọ́ tako ara ẹ̀ nílé tó máa rò ó. Ṣe àtinúmọ̀ràn ojúláwà ń wò. Òun lè jáde sí kó wá pé ẹ òun lòun ṣèṣì pa, òun sọ bẹ́ẹ̀ o. But tí wọ́n bá lè make use fóònù wọn yẹn, tí jọ́ọ̀jì pàṣẹ pé kí wọ́n lọ sí network provider oníkálukú, kí wọ́n lọ summarize gbogbo incoming call àti outgoing call àti text message, gbogbo nǹkan tí a ti rí láṣìírí ńlá àárí o, tí wọ́n dẹ̀ ní argue ẹ̀, tí wọ́n lè jiyàn.
Kò ní sọ bẹ́ẹ̀.
Ibi tí wọ́n mi sí nìyẹn o. Tó lè ràn wọ́n lórí ṣe ẹyẹ kẹta tó bọ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni, Mr. Oríyọmí Babátúndé, ẹ ṣeun sá. Tó ayé gbẹ̀ngbẹ̀, mo rò pé àwọn nǹkan tí Mr. Oríyọmí sọ,
Bẹ́ẹ̀ni.
wọ́n láfojúsùn tàwọn, wọ́n lòun nìyẹn. Hello, hello sir.
Ẹ káàsán.
Ẹ káàsán sá o, ẹ káàsán o.
Ẹ sà.
Ẹ ṣeun.
Ẹ àkọ́kọ́, mo kí màmá wa tó ń ṣe ọjọ́ ìbí lẹ́yìn. Àlá ẹ màmá wa Dáúdù àbí tí mo gbà?
Ẹgbà ẹgbà, Alájà Dáúdù.
Alájà Dáúdù. Ohun tẹ́mi máa fi gbàdúrà fún ọ ni pé Psalm 91 lè máa fi gbàdúrà fún ọ pé àlàáfíà tẹ̀mí gígùn tí Ọlọ́run ṣèlérí, Ọlọ́run á fi jogún fún wọn o.
Àmín, àmín o.
Wọn ò ní yòókù tó kùnà ayé wọn tí wọ́n máa lò, wọn ò ní lò nínú ìnira, wọn ò sì ní lò nínú àìsàn.
Àmín o. Àmín.
Nínú ọlá ńlá àtẹ̀mọ́ Ọlọ́run ni wọ́n á ti lò.
Àmín o, àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Àmín, àmín orúkọ yìí.
Mo sì kẹ́yìn náà fún ìpalẹ̀mọ́.
Ẹ ṣeun.
Mo kẹ́yìn náà fún ìpalẹ̀mọ́ ọjọ́ bí Adébáyín láyọ̀ àtàlàfíà Adébáyín láìsàn.
Ẹ ṣeun. Sam, Sam, kí lẹ máa lò fẹ́mi? Sam, kí lẹ máa lò fẹ́mi?
Sá ẹ wá wọrí títí ọ̀rọ̀ tí máa wá, Ọlọ́run agbọ́rọ̀ títí wá fún yín.
Sam, kí lẹ máa lò fẹ́mi?
Ọ̀rọ̀ tábí báyìí sọ̀rọ̀, Ọlọ́run á gbé wá. Ẹ mọ̀ pé orí fífọ́ ń gbà mí, ẹlòmíì lè lo Panadol, kẹlòmíì lo Grandpa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká sílẹ̀ báyìí rẹ.
Ẹ ṣeun. Ẹ máa
Mo kí Àdùfẹ́ Léwì, mo sì kí ayé bọ̀bọ̀,
ààyè gbẹ̀ngbẹ̀.
ayé gbẹ̀ngbẹ̀. Ọlọ́run á dá gbogbo wa sí o. Ọjọ́ náà bá aláyọ̀ àtàláfíà o.
Àmín.
Mo sì kí gbogbo lé o. Mo kí girama wa náà o. Mo mọ̀ pé lẹ́yìn ilé girama náà máa pè wọlé, mo mọ̀ pé girama náà máa pè wọlé.
Kódà kódà wọ́n ti wà lórí call, wọ́n ti wà lórí call waiting báyìí.
So Alhaji, Ṣé rí ọ̀rọ̀ Wùmí tí wọ́n tó fẹ́ ṣe birthday, tó bá jẹ́ pé mo bá ní agbára wípé mo jẹ́ bí ọ́fíìsà kan, ọjọ́ birthday yẹn lọ́yẹ̀ kí wọ́n gbé. Ọlọ́run, ọjọ́ birthday yẹn, ọjọ́ birthday yẹn ló yẹ kí wọ́n gbé. Ọjọ́ birthday yẹn ló yẹ kí wọ́n gbé. Because à ń wá ojútùú ọ̀rọ̀, wọ́n fẹ́ máa sọdún. Kò sẹ́ni bọ̀ tó lè sùn pé òun sùn, òun dijú, òun sùn. Wọ́n ní wọ́n fẹ́ ṣe birthday, ọjọ́ ẹ̀ ló yẹ kí wọ́n gbé. Ọlọ́run, ọjọ́ ẹ̀ ló yẹ kí káwọn Nàìjíríà police kí wọ́n gbé. And then mo gbọ́ tí ẹ̀gbọ́n mi àfin wọ́n make mention àwọn kan wípé fóònù àwọn kan tó yẹ kí wọ́n lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, ó yẹ kí wọ́n ti wá lọ́ọ̀yà bàbá àmọ́lẹ̀, ó yẹ kó gbégbèsè lórí kíní ẹ̀, kí wọ́n lọ sí service provider gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, kí wọ́n lọ gba gbogbo kọ́mọ ṣé lọ́jọ́ tí ibi tí wọ́n ti lè bẹ̀rẹ̀ 3 days to that Saturday sí ọjọ́ tó kù yẹn, ó yẹ kí wọ́n lọ ohun tí wọ́n nídìí yẹn, information tí wọ́n nídìí ó wà ń bẹ̀.
Ok. Ok.
Information àwọn tó ṣiṣẹ́ yẹn ó wà lórí gbogbo kíní yẹn.
Ó wà lọ.
Ṣé àwọn pé fóònù méjèèjì Mohbad nísìn, àmọ́ ibi tó wọlé sí fóònù mọ́lẹ̀ méjèèjì, àmọ́ ẹni tó wà, àmọ́ ẹni tó wà.
Ok. Bẹ́ẹ̀ni.
Gbogbo kẹyẹ ó yẹ kí wọ́n ti wá kí bàbá lọ́ọ̀yà bàbá àmọ́lẹ̀, ó yẹ kó ṣiṣẹ́ lórí gbogbo kíní yẹn, kí wọ́n ní gbogbo fáàtì ibi tí kíní yẹn wà, kí wọ́n kẹ̀ fún ọ ní ọ̀dà pé kí wọ́n lọ sí service provider, kí wọ́n lọ gba gbogbo information yẹn.
Ok.
Ẹjọ́ tó sì pé bàbá Mohbad, bàbá àmọ́lẹ̀, ẹ jẹ́ kó máa lọ, àṣírí ti fẹ́ tú ni, àṣírí ti fẹ́ tú ni lórí ti ẹ̀gbọ́n rẹ̀ àtìyẹ́ ẹ. Kò sígbà tí mọ́kù ò ní kú náà tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ṣe bọ̀ pé wọ́n ní ohun tá a ṣètìlẹ́ fi jóná, gbogbo ayé ló máa gbọ́. So gbogbo tí wọ́n ń bò, tí àdúrà bá ṣiṣẹ́ ju, tí àdúrà bá bẹ̀rẹ̀, fúnra wọn ló máa kà gẹ́gẹ́ bí ayé ti ń sọ pé fúnra Wùmí ló máa bọ́ síta, ló máa sọ pé báyìí ni ọ̀rọ̀ tí ìdójú ẹ̀ ni. Ẹ̀jẹ̀ sẹ́rí kóòtù wọn fẹ́ lọ nísì, kóòtù tó pẹ̀ bá àmọ́lẹ̀ lẹ́jọ́ sí i, ibẹ̀ lọ̀rọ̀ ti máa jáde. Ọ̀rọ̀ tí a kọ́ jáde ńbẹ̀, ọ̀rọ̀ tí a jáde èyí tí mo mọ̀ ni ọ̀rọ̀ tí a jáde nígbà tó bá ń fẹ́, tó bá tó pé ó pè é lẹ́jọ́, kí ló ṣe assault lórí, kí ló fi assault yẹ ẹ̀wọ̀n bẹ́ẹ̀, ibẹ̀ lọ̀rọ̀ ti máa bẹ̀rẹ̀ díẹ̀ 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 díẹ̀, á fi débi tí nígbà tó lẹ á ti sọ̀rọ̀ tẹ́kọ́ tó bá pé ó ń sọ̀rọ̀, á ti sọ̀rọ̀ sẹ́rí.
Bẹ́ẹ̀ni.
Ó kàn yẹ pé gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Abdullahi ti máa ń sọ láti US wípé àlò kò sọ́lọ́pàá Nàìjíríà. That's why tó fi jẹ́ pé àwọn ọlọ́pàá ìlú gbogbo bí tí àwa Nàìjíríà wa, that's why táwọn ọlọ́pàá ìlú yẹn máa fi ń treat wa badly. Àní tó bá ní passport wa báyìí, wọ́n máa wo bẹ́ẹ̀ ni pé gbẹ́ wà ń bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni pé gbégbó sí tàbí ẹsì, even though drive license wa gan, wọ́n máa wo bẹ́ẹ̀ ni pé gbégbó sí, wọ́n máa sọ pé fake lélẹ́yìí. Ìwọ́n tó ṣe Nàìjíríà, wọ́n máa sọ pé fake ni mo gbé dání. Sórí àwọn ọlọ́pàá Nàìjíríà wa, dáàtì àwọn ni wọ́n tà wá, wọ́n ti tà wá síta, wọ́n ti tà wá síta, because like South Africa police, wọ́n máa ń ṣe training Nàìjíríà, wọ́n tún máa ń dárúkọ àwọn Lẹ́kì nǹkan báyìí, má kàn máa wọ̀ wọ́n lẹ́nu ni pé ah, Ìkòyí bá tó máa ń sọ àwọn room tó wà nínú prison Ìkòyí, má kàn máa wọ̀ wọ́n lẹ́nu ni nígbà míì.
Ẹ̀ẹ́.
Wọ́n máa wọ̀ wọ́n lẹ́nu sẹ́wọ̀n Ọlọ́run. Wọ́n máa pọ̀tẹ́ gbogbo àwọn side kan wà ní Port Harcourt yẹn tó máa ń make mention àwọn Port àwọn àdúgbò Port Harcourt báyìí, má kàn máa wọ̀ wọ́n lẹ́nu ni. So àwọn ọlọ́pàá wa ti tà wá, wọ́n ti tà wá jìnnà, wọ́n ti tà wá jìnnà. Kọ́lọ́nkẹ́ dá ògo Nàìjíríà padà ni. Tógo Nàìjíríà bá padà, ògo wa máa gbogbo àtàwọn àdàgẹ́ kò sí tá à ń dó mú ta, kò sún tá à ń dó mú ta, kò sún tá à ń dó mú ta.
Òǹkálùkù á padà wálé.
Àjò gẹ́gẹ́ bí wọ́n ti máa ń sọ, gẹ́gẹ́ bí orin kẹtẹ́ máa ń pè pé àjò dàbí ilé, àjò dàbí ilé, àjò dàbí ilé àtọ̀.
Bẹ́ẹ̀ni, àjò dàbí rẹ̀. Bẹ́ẹ̀ni.
Kò sí bá ti lè gbé àti lè, kò sí bá ti lè lówó tó, ilé náà làbọ̀ sí mi oko. So ẹ jẹ́ kí fọlọ́mì láyè bẹ́ẹ̀, ọ̀rọ̀ máa tó ilé kó pe bàbá Mohbad lẹ́jọ́, bàbá àmọ́lẹ̀ ìyẹn kóòtù yẹn òun náà báàdì yẹn ìjọba báàdì tó bá pè mí lọ, mo bá jẹ́ aláṣẹ ní Nàìjíríà, ìjọba báàdì yẹn la máa gbé gbogbo bribe yẹ́bọ̀ àkáǹtì ẹ̀.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Mo sọ first note yẹn pé ó yẹ kó ti froze àkáǹtì Wùmí àti àkáǹtì Mohbad mọ́lẹ̀, ó yẹ kó ti froze yẹn. Tí ò bá rówó, gbogbo jákujàku tó ṣe yìí á ti sinmi. Bí nà kó wọlé bẹ́sẹ̀ kẹsẹ̀ bó sì ti wọlé, ó ń transfer wọn yẹ kó nínú àkáǹtì tó yẹ kó wọ̀ ló fi rówó náà.
Ẹ ṣeun.
Tó bá lè froze àwọn àkáǹtì yẹn tí ò rówó lò, ẹ̀rí kó máa kó tó di pé kórónà máa bẹ̀. Tó bá froze àwọn àkáǹtì yẹn, ẹ̀rí kó máa rẹ̀ ó máa rẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun gan sà. Ambassador láti South Africa.
Ẹ jẹ́ kí fọlọ́mì lè láyè fẹ́lẹ́mi lè sọ̀rọ̀.
Ẹ ṣeun ambassador, ẹ ṣeun.
Ok sir, ẹ má.
Hello.
Alhaji Hamzat Quadri.
Hello.
Ẹ káàsán sá o.
Engineer.
Ẹ káàsán sá o. Èmi náà ni o, ẹyẹ méjì ò ń jáṣẹ́ o láti ìlú Àbújá.
Engineer, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sà látàbújá, engineer Akínọlá.
Ẹ Akínọlá, ẹ ṣeun sá, ẹ káàsán sá, ẹ kú ọlá Jímọ̀ ìní, àṣẹ ọ̀pẹ láyọ̀ àtàlàáfíà.
Àmì o. Àmì o, ẹ ṣeun sà.
Mo kí yín o, ayé bọ̀bọ̀.
A kì í sà.
Mo kí yín sà, ẹ kú ètò.
Ètò yẹn sà, ẹ ṣeun sà.
Àǹtí mi Àdùfẹ́ Akéwì, mo kí yín o, mo kí gbogbo stúdíò lápapọ̀.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun, ẹ kú ètò náà.
Ètò ni àbá.
Mo gbọ́ yín pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ̀ nà jáde ní ọwọ́ ọ̀sán yìí.
Ẹ ṣeun.
Wùnmí apá ọkọjayé.
Ẹ tí kí ọlọ́jọ́ ìbí.
Bẹ́ẹ̀ dè bá.
Ẹ bá kí ọlọ́jọ́ ìbí.
Ìyá mi, ẹ̀mí gígùn àtàlàáfíà ara fún yín o.
Àmín, àmín.
Mo ti kí yín sí orí mẹ́sẹ̀jì láti ọ̀dọ̀ Aláàjì tẹ́lẹ̀, mo ti ní kí Aláàjì bá mi kí yín.
Ẹ message ò ní sọ̀rọ̀, message ò kì í sọ̀rọ̀.
Ẹ jẹ́ tó padà kí yín.
Message ò kì í sọ̀rọ̀.
Ẹ̀mí gígùn àtàlàáfíà ara fún yín o.
Àmín, àmín, àmín.
Alájà wo lẹ ń sọ?
Ẹ ṣọ́pọ̀dún lórí ilẹ̀ alàyè o.
Wọn mẹ́tẹ̀ ń kí o.
Alájà Adéjọkẹ́ ni mo ẹ ẹ Alájà Adéjọkẹ́ ni mò ń kí.
Alájà kí ẹ pé Dáúdù.
Wípé wọ́n á ṣe ọ̀pọ̀ ọdún lórí ilẹ̀ alàyè.
Àmín, àmín, àmín.
Ẹ ṣeun.
Ẹ máa bọ̀rọ̀ bọ̀.
Ọ̀rọ̀ nípa Wùmí, ṣé Wùmí lẹ́bi ni? Wùmí ò lẹ́bi.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi Wùmí lẹ̀, ẹ jẹ́ kí Wùmí kó lọ ṣe ọjọ́ ìbí tó fẹ́ ṣe. Ọjọ́ nìyẹn nínú ọgbà ẹ̀wọ̀n nìyí, a máa gbé kéèkì lọ bá a títí next year. Nínú ọgbà ẹ̀wọ̀n ìyá tó bí máa gbé kéèkì lọ bá Wùmí. Ibẹ̀ láti máa ṣe birthday party wọn. Ṣé rí àṣírí tó ń bẹ ní ọwọ́ Prime Boy? Òun ni Wùmí fi ní àdúrà lórí ọkàn títí ẹ̀ wípé Prime Boy ò ní jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n yẹn. Ṣùgbọ́n Ọlọ́run mọ èrò ọkàn Wùmí, Ọlọ́run dẹ̀ mọ èrò ọkàn àwa tá à ń bẹ nínú QH radio ní family lápapọ̀, bá a ṣe ń ṣe àdúrà fún ọmọ yẹn ìgbé àfikún jáde láyọ̀ àtàlàáfíà pẹ̀lú gbogbo àwọn méjèèjì tó kù tọ́lọ́run kó jáde ní ayọ̀ àtàlàáfíà kúrò nínú ọgbà ẹ̀wọ̀n yẹn. Nítorí ohun tí Wùmí ń rò ní ọkàn kò gbà ládùúrà fún ọ pé láti jáde. Prime Boy wá sínú ilé Mohbad, ọ̀pọ̀ àṣírí ń bẹ ní ọwọ́ Prime Boy. Àṣírí tí Mohbad ṣàṣẹ kó máa wo gbogbo nǹkan tó wà ń bẹ̀ fúnra ẹ̀ gangan. Ṣé ẹ mọ̀ pé fóònù yẹn ṣe ń bẹ ní ọwọ́ Wùmí dì sí i kó tó di bí wípé wọ́n pa Mohbad? Mohbad sọ fún Wùmí pé fóònù ohun kejì yẹn, pé kó fóònù ní fóònù yẹn. Ṣùgbọ́n Prime Boy ó ti gé ní àwọn nǹkan tó fẹ́ gé ní orí fóònù yẹn. Ìtorí Prime Boy ni Wùmí ṣe gbé ọmọ oṣù 4 bí oṣù 5 nígbà yẹn ló fi gbé tẹ̀lé Mohbad lọ sí ṣọ́ọ̀tù lọ yẹn. Ó fẹ́ mọ nǹkan tó fẹ́ discuss. Ìtọ́ ni mo ṣe sọ ní ọjọ́ yẹn wípé tó bá jẹ́ wípé Prime Boy gbìyànjú ní ọjọ́ yẹn láti bá wọn dé ilé, ikú yẹn ò bá yẹ̀ ní orí Mohbad ní ọjọ́ yẹn. Ikú yẹn ò bá yẹ̀ ní orí Mohbad. Ṣé ẹ rí nípa ọ̀rọ̀ birthday, ẹjọ́ máa ṣe birthday ẹ̀, ṣùgbọ́n èmi mọ̀ pé birthday tó máa ṣe kẹ́yìn tó máa fi wọ ọgbà ẹ̀wọ̀n nìyẹn, nítorí gbogbo àwọn tó ń ti Wùmí lẹ́yìn àti àwọn tó ń há owó fún kiri, gbogbo wọn pátápátá wọ́n máa fọwọ́ mẹ́nu gbẹ̀yìn ìgbésí ayé wọn ni. Wípé wọ́n ọmọ yìí ó dẹ̀ ṣe báyìí, ó dẹ̀ wọnú agolo nínú ọgbà ẹ̀wọ̀n yẹn, nìyá tó bí a máa gbé kéèkì lọ ṣọjọ́bì fún un. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ ní ẹ̀gbọ́n ẹ̀, ìyẹn àbúrò yẹ yẹn, ó ti ń bínú sí Wùmí. Kẹ́yìn ẹ̀mọ́ pé ṣìṣe ṣìṣe ló bá ewúrẹ́, léwúrẹ́ fi ń bá yẹ̀sùn ni. Ṣìṣe ṣìṣe ló bá gùtàn, làgùtàn fi ń bá yẹ̀sùn. Ṣìṣe ṣìṣe ló ń bá Wùmí, ló ń bá yà Wùmí, ló ń bá Kàrímọ́, ló máa bá gbogbo àwọn tó ń ṣe ikú pa Mohbad pátápátá, títí kan ìyá tó ń pè ní Bọ́sẹ̀ yẹn tó jẹ́ fake mother to Mohbad.
Ṣìṣe ṣìṣe ló máa bá gbogbo wọn. Gbogbo ẹni tó bá ní ọwọ́ nínú ikú Mohbad pátápátá, wọ́n máa ṣìṣe ni títí wọ́n máa fi jáde síta tó máa kà. Ó dẹ̀ ti di dandan. Ṣé ẹ rí kẹta ni wípé mo fẹ́ jẹ́ ká mọ kinní kan. Ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ ká máa pe Wùmí ní ọmọ 24 or 25 years. Mo padà rí píṣọ̀ Wùmí kan, píṣọ̀ méjì ni. Wùmí ti lé ní 30 years dànùdànù. Wùmí dẹ̀ ti pẹ́ ní orí ìrìn. Even Wùmí ti ṣiṣẹ́ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣebi. Ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin ti lọ ní ọwọ́ Wùmí. Àwọn aláburú ṣaṣí láwọn èèyàn tó jẹ́ pé ẹ̀jẹ̀ ọmọ ẹ̀dá dámọ̀ ni wọ́n ń lò wọ́n fi ń ṣara rẹ̀ jẹ. Wùmí ti bá wọn ṣe iṣẹ́. Kò ń ṣe iṣẹ́ àkọ́kọ́ tó gbé fún Wùmí, kò ń ṣe iṣẹ́ àkọ́kọ́ ni Wùmí ṣe yìí lórí Mohbad. Wọ́n plant Wùmí sínú ayé Mohbad ni. Ṣùgbọ́n bí Ọlọ́run ti ń bẹ ní òkè ọ̀run tó dẹ̀ ń bẹ ní àyè rere, wọn ò lè rúlà.
Tẹ́mi rẹ̀ sí ń bẹ̀. Bẹ́ẹ̀ni,
Ẹlẹ́ṣẹ̀ kan ṣo kò ní lọ láì jẹ ìyà. Ó dá mi lójú.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nítorí Wùmí, gbogbo tó ṣẹlẹ̀ sí ikú tó pa Mohbad from A to Z, Wùmí mọ̀ nípa ẹ̀. Ìyá Wùmí gangan dẹ̀ mọ̀ nípa ẹ̀. Ó dẹ̀ di dandan kó fojú winá òfin. Èmi ò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nigeria Police, nítorí Nigeria Police wọn ò ń ṣe èèyàn, èèyàn bí ni wọ́n láti olórí wọn títí dé ìpilẹ̀ṣẹ̀ wọn gangan. Èèyàn bí ni wọ́n. Kò dẹ̀ sí nǹkan tó fà ju wípé Nigeria leaders wa, Nigeria president wa, òun ló jẹ́ kí ìgbésí ayé Nigeria Police kò rí bẹ́ẹ̀. Ní station, mo ti rí ẹ̀gbọ́n tó jẹ́ police tó mú àbúrò ẹ̀ dé station bẹ́ẹ̀, ó hand over case àbúrò ẹ̀ fún ọ̀rẹ́ ẹ̀ ní níbẹ̀, ó dẹ̀ jáde, ó dẹ̀ lọ. Nítorí pé kí ni owó náà padà gbà lọ́wọ́ àbúrò ẹ̀ yẹn nínú Àbújá náà ni. So Nigeria Police wọn ò ń ṣèyàn, ẹni bí ni wọ́n, ẹni bí ni wọ́n. Gbogbo program tí DJ Bajé ṣe lánàá tó ń credit wọn, kó jọ kan torí Ọlọ́run kó má pọ́n Nigeria Police lé. Èèyàn bí pátápátá gbà ni wọ́n, wọ́n ń ṣe èèyàn rẹ̀. Alájẹ máa bẹ́tò yín lọ, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ sàn iná.
Ẹ ṣeun sá, ẹ ṣeun bàbá sá,
Ẹ ṣe gan ni sà, ẹnjìníà, ẹ ṣeun ẹnjìníà Akínọlá. Tó ayé gbogbo àwọn èèyàn ṣì ń ọ̀rọ̀ ara ń kan wọn.
bẹ́ẹ̀ lórí ìlà ara ń kàn mí náà.
Oníkálukú ń try láti jẹ́ pé kán sọ nǹkan tó wà lọ́kàn wọn jáde.
Ẹ mọ̀ olóòtú, téèyàn bá jẹ́ ẹlẹ́ran ara tó níbẹ̀rù Ọlọ́run, téèyàn dẹ̀ ń ro ọjọ́ àti sùn, èyí èèyàn máa rò pé èyí ẹnì kejì òun wà ní mọ́ṣúárì tí wọ́n ti sìn.
Tó ń rojú àti sọ ẹ̀, òun lè fẹ́ ṣe bẹ́ẹ̀ dé.
Ó dẹ̀ palẹ̀ mọ́ pé òun fẹ́ ṣe bẹ́ẹ̀ dẹ̀.
Hello grandma, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé o Aláàjì, ẹ ti sẹ́yìn mo kí gbogbo ilé o.
Ẹ ṣe mọ́mì.
Mo kí ayé bọ̀bọ̀, ayé máìtì, ayé gbangba, ayé kàlíjà, mo kí Artbabs, Babsala, mo kí olórí láàfin, ọ̀kan láwọn, eyín fúnjowó, ìbàjẹ́ àrùn, àpèkẹ́, Àmọ̀kẹ́, Àgbékẹ́, Àríkẹ́, mo kí gbogbo yín o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Thank you. Ẹ ṣeun, ẹ ṣeun pátápátá la ṣe. Yes, ẹ ṣeun, ẹ ṣeun. Gbogbo ara kí yes.
Ẹ ṣé gan, God bless you. Aláàjì, ìrẹ́ yìí náà, ohun yóò ní há ọ
Yes ma. Àmì ma. Àmì ma.
Àmì àmì
lágbára Olúwa.
Yes ma.
Ẹ ṣé.
àmì Ọlọ́run.
Ṣe rí Wùmí? Ṣé Aláàjì, mo kọ́kọ́ tẹ̀ fẹ́ bi yín léèrè, ṣé ó yà yín lẹ́nu ni nígbà tí Wùmí sọ pé òun fẹ́ ṣe birthday ọmọ
Ah.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
ṣé ó yà yín lẹ́nu ni?
Ó yà èmi lẹ́nu ma, ó yà mí lẹ́nu.
Kò yẹ mí lẹ́nu, kò tiẹ̀ yà mí ní, kò yà mí lórí, kò yà mí lẹ́sẹ̀, kò yà mí ní nǹkan kan. Ẹni tó lòun ṣe party fún ọmọ pé òun celebrate ọmọ 5 months, ẹ rántí ìgbà yẹn náà tó gbé sórí social media.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Àwọn òyìnbó gan-an tá a bá gbogbo kìíní yìí lọ́wọ́ wọn, ṣé ẹ̀yin rí kọ́ máa celebrate ọmọ 5 years, 5 months, kọ́ máa ń ṣe party fún ọmọ 5 years, ọmọ 5 months rárá. Ṣèbí Wùmí kan yìí náà, ṣé mọ̀ yìí pé ìgbà tí Ìmọ́lẹ̀ kú, ó dín àkàrà fún ọjọ́ méje, ọjọ́ 7 náà máa ń ṣe ní àbẹ́jọ́ 8, ó dín àkàrà.
bẹ́ẹ̀ni.
Ẹjọ́, ta ló jẹ àkàrà yẹn? Wọ́n dín àkàrà ńlẹ̀ Mohbad náà. Wọ́n dákàrà. Ẹjọ́, ta ló sọ fún kó dákàrà? Ta ló sọ fún kó dákàrà? Ta ló sọ fún àwọn olówó jẹ́? So tó bá lóun fẹ́ ṣe, òun fẹ́ ṣe birthday, ẹ jẹ́ kó ṣe, ẹ jẹ́ kó ṣe, á ṣe, á rí ṣe. Torí pé kí ni, ẹni tí ó kú yẹn kò kì í kò náání ẹ̀. Ẹni tó kú yẹn ò jẹ́ nǹkan kan sí. Kò tó bá jẹ́ nǹkan kan sí ni, kò ní sọ pé òun fẹ́ ṣe ọjọ́ ìbí.
Ta ni ò bá máa sunkún? Ta ni ò bá máa káwọ́ lórí kó máa sunkún ní ọmọ yìí fẹ́ pé ọdún kan?
Kò ní bàbá.
Bàbá tó ń tọ́jú ẹ̀ kò ní bàbá. Ta ló yẹ kó máa sunkún? Kò ní ṣòwò ló yẹ kó máa sunkún ni. Ẹ fi mo ti sọ ṣẹlẹ̀, mi ti sọ̀rọ̀ tán nígbà tẹ́mi sọ fún yín pé kò wá láti ilé rere, kò wá tó bá wá láti ilé rere, wọ́n ní kò ní burúburú kó má kẹ́ nìkan mẹ́ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó kù yẹn lè yóò mọ̀. So ó yẹ kí ẹnìkan kù mọ́ Wùmí láti máa bá sòótọ́ ọ̀rọ̀. Kò sí nobody. Ṣẹ́ni gbogbo mo sọ fún yín, gbogbo ṣẹ́ni gbogbo àwọn tó tẹ̀lé yẹn, nǹkan ọwọ́ ẹ̀ lọ́ fẹ́ gbà. Tó bá dẹ̀ ti gbà tọwọ́ ẹ̀ tán, wọ́n máa dànù ní bí omi ìṣanwọ́, wọ́n máa dànù ní bí omi ìṣanwọ́, gbogbo wọn pátá. Ẹ máa wòran. Ṣe mọ̀ pé owó náà ló máa di, owó náà ló máa di, ló máa bẹ̀rẹ̀ já wọn. Owó nǹkan tó pa wọ́n pọ̀ náà ló máa tú wọn ká, tó kò bá ń jẹ́ tolúwa. Ṣé wàá rí nípa ti Kàrímọ́? Kàrímọ́, ẹ má dá sí wọn o. Ṣé rí gbogbo nǹkan tó bá tẹnu àwọn ará bí yẹn jáde, ẹ má gbà á gbọ́ o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ má gbà á gbọ́, ẹ má gba Kàrímọ́ gbọ́, ẹ má gba anybody gbọ́ nínú wọn, because orúkọ nǹkan wọn tí orúgbà kan wọn ni gbogbo wọn.
Ní gbogbo wọn.
Ṣèbí Kàrímọ́ ló máa ń sẹ́ẹ̀dì, ló ń sọ fún bí àwọn oògùn tí ó yẹ kó máa fún Mohbad. Ṣèbí Kàrímọ́ ló ń sọ fún àwọn injection tó yẹ kó máa lò fún. In fact, ọkọ Kàrímọ́ yẹn gan, àánú ẹ̀ ń ṣe mí, because Ọlọ́run ló mọ̀ pé wọ́n máa fún ọkọ yẹn náà láya mátà, bí wọ́n fún ní ayamata, ṣé o kò mọ ọ̀tún yàtọ̀ sósì. Kí àwọn family ọkọ Kàrímọ́ kọ́ tètè ya bọ́, kọ́ tètè lọ kọ́ ẹ̀ ṣé rí. Wọ́n ní ó ń bọ̀ ń bọ̀ àwọn láńdẹ̀ẹ́dẹ́.
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n dẹ̀ ní ẹni tó ṣe kinní kan tó ṣubú káràlẹ̀ yòókù lọ́gbọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ikú ìmọ́lẹ̀ yìí, kọ́ tètè lọ fa ọmọ wọn lé etí, kọ́ lọ fà á létí bí, because bí òun náà ti ṣe nǹkan tó pọ̀ nǹkan papọ̀ mọ́ oúnjẹ fún ọkọ ẹ̀ sìn, nobody knows. So kò sí nǹkan tó jáde lẹ́nu Kàrímọ́ tèmi lè believe. Ṣèbó nǹkan yìí náà ló ń bú bàbá Mohbad? Ṣèbó nǹkan yìí ló ń sọ fún wípé òun dẹ̀ sọ fún bàbá wípé kí bàbá má sí, kí bàbá má ṣe kinní kan, kò dẹ̀ bá bàbá sọ̀rọ̀, ẹnu kúrò ìṣẹ̀jẹ̀. So kò sí nǹkan tó lè jáde lẹ́nu ẹ̀, èmi ò believe. Tó bá sọ fine, tí ò bá dẹ̀ sọ fine. Tó bá bára wọn jà fine, tí ò bá bára wọn jà fine. Torí pé kí ni nǹkan tó pa wọ́n pọ̀, ó sì máa tú wọn ká. Ṣe wá rí àwọn tí Wùmí ń gbowó fún àti sọ tipẹ́tipẹ́ wípé tí owó bá tán àáwò ìfàṣẹ́ rí gbogbo àwọn bloggers ìwé yẹn kan gba kí àwọn lọ́ọ̀yà bàbá ìmọ̀lẹ̀ kan mọ́ gún orúkọ gbogbo wọn. Ṣé mọ̀ pé ìkan bọ́ sórí social media tó ń bú Búkì, ó ní Búkì, ó ní kò lè sí ìdí ìgò kan, ó bú Yèyé Kúdí.
Bẹ́ẹ̀ni.
Ara wọn náà ni tó ń gbèjà Wùmí. Òun mo ṣe sọ pé gbogbo wọn pátá, nǹkan tó ṣẹlẹ̀ sí ìmọ́lẹ̀ á ṣẹlẹ̀ sí wọn, whether they like it or not. Káwọn náà fi abẹ́rẹ́ gúnra wọn kó wá wò bó ṣe máa rí. Gbogbo ṣẹ́ni gbogbo wọn pátá yẹn, kò sí Wùmí sanwó fún wọn, kò sanwó fún wọn, wọ́n máa jẹ níbẹ̀. They gonna be a partaker of the punishment tí àsìkò bá tó, because orúkọ wọn is written down. Ọlọ́run ti kọ orúkọ wọn sílẹ̀. So gbogbo wọn ló máa di ẹ̀ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kankan dẹ̀ ní lọ láláì di ẹ̀ṣẹ̀. Gbogbo wọn pátá tó wà lẹ́yìn Wùmí tí wọ́n sọ pé nǹkan tó ṣe ó dáa, the same thing tó ṣẹlẹ̀ sí ìmọ́lẹ̀ àṣẹlẹ̀ sí wọn. Then á tún wọ́n á tún wá jẹ́ ìyá wọn. Ṣe mọ̀ wọ́n jẹ́ because okay, ẹ wo bí irú for instance ṣe obìnrin tó lọ ṣàgbèrè, àbọ́kùnrin tó lọ ṣàgbèrè tó kó HIV àbí ó kó AIDS, ẹ jọ, ṣé kò ti gba punishment yẹ?
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ̀ bá tẹ̀ máa dárí jìngàn, ó ti gba punishment ẹ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn nìyẹn. So gbogbo wọn máa gba punishment wọn whether they like it or not. So ẹ fi wọ́n sílẹ̀. Of course wọ́n fún wọn lówó. Ta ni ọmọ fún wọn lówó? Gbogbo wọn ló fún lówó. Èyí tó wà ní Ireland àbí mo lọ sọ pé wà bóyá Scotland tó wà ní ibí báyìí, gbogbo wọn ló ń gbowó lọ́wọ́ Wùmí.
Ọ sọ bẹ́ẹ̀ o, ọ sọ bẹ́ẹ̀ o.
Gbogbo wọn ló ń sanwó fún. Of course ó ń sanwó fún gbogbo wọn, gbogbo wọn pátá. Ṣé òpá àwọn náà dẹ̀ sọ pé owó ẹ̀jẹ̀ ló ń gbà? Tó bá rántí, owó ẹ̀jẹ̀ ló ń gbà.
Bẹ́ẹ̀ni mà.
Ìyá ìmọ́lẹ̀ yìí náà kẹrẹ àtẹnujẹ, ìyẹn ti pa, ìyẹn ò ti ẹ̀rọ náà lọ mọ́. Kò mọ ibi tó máa yà sí, kò mọ left, kò mọ right. Wọ́n ń tẹ́tì mi, wọ́n ń tẹ́tì mi, gbogbo ẹ̀ ló ń tẹ́tì ẹ̀. Ẹ fi gbogbo wọn lẹ̀, wọ́n máa tó jẹyán wọn níṣu.
Ẹ ṣeun grandma.
So ẹ máa dé tó bọ̀.
Ẹ ṣeun
Ẹ ṣeun.
God bless you.
grandma, ẹ ṣe mà.
Ó dàbọ̀ sá. Akí àlàájíà o.
Àwọn tí kò ní.
Lágbára Ọlọ́run, wọ́n á ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmín,
Wọ́n á
Àmì o.
àmín.
ṣọ̀pọ̀ ọdún láyé o. Wọ́n ṣe, wọ́n kó àdúró tí o.
Àmì ọmọ.
Wọn ò ní dàgbà ya o. Wọn ò ní fi ìnira lo gbogbo ọjọ́ ayé wọn o.
Àmì, àmì. Àmì o.
Lágbára Olúwa, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣe mà, ẹ ṣe grandma. Ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa, abala kejì ni ká ti máa retí kọ́ọ̀lù yín. Ayé gbòǹgbẹ̀ ká dá dúró lápá bínú.
Bẹ́ẹ̀ni olótù.
Abala kejì yẹn ò ní pẹ́ o. Abala kejì yẹn ò ní pẹ́ rárá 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 rárá. A máa wọlé sí orí ètò láìpẹ́. Tó ẹ dágbére fáwọn èèyàn ayé bọ̀bọ̀.
Ẹ ṣeun pátápátá gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin QH Radio family là ń kí pé ẹ ṣé o. Kó tó dìgbà tàtújọ́ máa pàdé ní abala kejì, ojú òní tí ń láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí ògùn mọ̀ sí ayébọ̀bọ̀ àti lórúkọ àbífẹ́ akéwìlà kí n pé ire o.
Tó Bó ṣe jẹ́ nìyẹn, lágbára Ọlọ́run, á pàdé láìpẹ́ lágbára Ọlọ́run.
Ire kàbìtì.
Ẹ ṣé gan nìyẹn, kú kalẹ̀.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.